اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. نشهد أنه المعبود بحق وليس سواه. أرسل محمدا من عبد الله بشيرا ونذيرا صلى الله وسلم وبارك عليه وعلى آله وصحبه وعلى كل من سار على نهجه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. نشكره أن هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run. Ọba Ọlọ́run ni ọba alágbìyèlé, òun là ń wá ní olùrànlọ́wọ́, òun là ń wá ní olùfinimànà. Tútú bá ẹ̀ṣẹ̀ wa láṣìṣe lámọ̀ṣe, ọ̀dọ̀ Ọlọ́run là ń wá sí. Ọba tó tó sì lọ́lọ́run, òun náà ló sì yẹ kí gbogbo ọmọ ènìyàn ó máa jọ́sìn fún, torí gbogbo ohun tọ́lọ́run ọba dá ní ṣàfọ̀mọ́ fọ́lọ́run. Ajẹ́rìí bọ́ba tí ò lórogún lọ́lọ́run, ọba tí ò sì lọ́bà kan ni. Òun ló fi àwọn òjíṣẹ́ ránṣẹ́ sí ayé, ó wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ṣe ìpinnu àwọn òjíṣẹ́ yìí, kó máa jójíṣẹ́ kẹ́yìn tó iṣẹ́ mi ò ní wá lẹ́yìn ẹ̀mọ́ láéláé. Yẹn nìdí abájọ tí ò fi kún kankan nínú dáadáa tánibí ò ṣètọ́ka àwa àlè umma lọ sí díẹ̀, látòrí àwọn tó bá gbé láwọn sàábé tí fi wá di àwa náà lónìí láwa tá ń jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ ni kò sí aburú kan tó lè ṣọmọ ènìyàn níjàmbá, tó lè bàgbé sí ọmọ ènìyàn jẹ́, tí ò ní jẹ́ kọ́mọ ènìyàn ó rojú re Ọlọ́run lálẹ́ kìyàmà, tánàbí ò pé ọmọ ènìyàn kò nídìí ẹ̀ ń pé ẹkọ́ mbẹ́ ibi tán lọ yóò dá. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ atọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún àwọn aráalé Ànábì wa Muhammad, láwọn tí wọ́n gbọ́ tiẹ̀ tí wọ́n sì gbà fún tí wọ́n sì tẹ̀lé. Atọrọ rẹ̀ fún gbogbo àwọn sàábé níbi ìdúróṣinṣin wọn pẹ̀lú òdodo lẹ́yìn Ànábì wa Muhammad. Ọlọ́run náà ó ti yọ́nú sí wọn. Ànábì ṣe kìlọ̀ fáwọn àlè ọmọ ẹ̀ páwọn sàábé mi gbòǹgbò ni wọ́n, kò sún tẹ́nìkan ó ṣe lẹ́yìn tí ó tó yìí tí wọ́n ṣe. Bẹ́nìkan bá ń gbémú lónìí tó rẹ́ ni tí ó sọ̀rọ̀ tí ó dá sí tó jára àwọn sàábé yìí ní wá láì fi ṣe, ó fẹ́ kọ́ lọ́lọ́run ni o. Bẹ́ẹ̀ bá sì kọ́ lọ́lọ́run, ojú òwúrí kísà. Táwọn sàábé yìí ẹ̀ṣà ẹ̀dá ni wọ́n.
Tọ́lọ́hun fi wọ́n fi dúró ti Ànábì wa Muhammad, bá a sì ti dúró tìyàn nítorí tọ́lọ́hun, àpèjúwe ni wọ́n. Tó àwa náà tí a jẹ́ àlùmọ̀ lẹ́yìn Ànábì wa Muhammad, àwa náà tọrọ oríire yìí, ìkẹ́ yìí, ìyọ́nú Ọlọ́run yìí fáwa náà. Bá a ti bá ànábì láyé tó, ànábì ò gbàgbé àwa náà kó tó lọ. Ó sáà fẹ́ pé kámọ́yà sọ́tún, kámọ́yà sósì, ìlànà sán tóun fi wá sórí rẹ̀, orí ẹ̀ náà ní ká wà títí tí kò fi dé. Ìyẹn láfi mọ ẹjọ́ mọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad. Ọlọ́run mọ́ṣá ìṣèmí àtẹ̀yìn bẹ́ẹ̀. Mo kí ẹ̀yin tẹ́ yan Sunna TV Yorùbá láàyò, gba ẹ̀tẹ̀ tí gbọ́ Sunna nínú ẹ̀ tí ń tọ́ka pé ọmọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad lẹ́yìn. Tẹlifíṣàn pọ̀ lónìí lóòótọ́, àmọ́ ẹ̀yin ní rárá o, bí táwọn ti gbálàyé ọ̀rọ̀ Ọlọ́run lórí ìlànà Ànábì wa Muhammad, ìyẹn làwọn fẹ́ dìrọ̀ mọ́, ìyẹn làwọn fẹ́ máa wò. Akínyìn tọ́yìn náà ti bàjẹ́ kọjá bẹ́ẹ̀. Oríṣiríṣi àrà tó wà ní tẹlifíṣàn míì lónìí tí wọ́n ń dá bàbá rẹ̀yìn tẹ dá nǹkan mọ̀, ó yẹ akínyìn ká sì bẹ Ọlọ́run kọ́lọ́run kíyìn. Ó ṣe pàtàkì ṣáájú kí a tó mẹ́nu bà ohun tá a mú wá lónìí, nítorí ó yàtọ̀ díẹ̀ kan lóòótọ́ inú ọgbà àsọ́lẹ̀ Ànábì wa Muhammad náà ni sallallahu alayhi wa sallam. Àmọ́ tí tòní bá ti máa ń mú àwọn àdìsí wá àsọ́lẹ̀ Ànábì wa Muhammad mẹ́ta mẹ́rin jù bẹ́ẹ̀ lọ ń gbà míì, òní ẹyọ kan la mú wá. Bóò ló ṣe jẹ́ tó fi jẹ́ ẹyọ kan? Ẹ gbọ́ àlàyé rẹ̀ nísìnyí, ẹ sì rí i pé ẹjọ́ àwọn tí ń tò tó tọ́ kọ́nà kó bá wa san olùdarí wa Dr. Abdulrahim lẹ́san dáadáa. Ṣíwájú ká tó wọnú àlàyé wẹ́wẹ́ lórí àdìsẹ́ ẹyọ kan tòní, ó ṣe wà ká sáàmù síra wa. Ìyẹn ọmọ ìyá nílé, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, àdìs ẹyọ kan tí a mú wá lónìí, òun lèyí tó jẹ mọ́ àwẹ̀ mẹ́fà tinú oṣù Shawwal. Bẹ́ẹ̀ ni òun náà nìkan tó gẹ́gẹ́ bí ohun tá a lè ṣàlàyé ẹ̀ nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó láwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì kẹ́ ẹ̀ mà tó ẹni bá mọ̀ náà nù yín yọmọ jẹ́ rántí. Ó sì tún ṣe pàtàkì ká lè ṣàlàyé ọ̀rọ̀ fáwọn ẹni tí ìrújú ń bá, ìrújú yẹn wá ń kóyè méjì bá wọn níbi pé ṣé lóòótọ́ àwẹ̀ mẹ́fà wà nínú oṣù Ṣàwálù ni àbọ̀rọ̀ lásán ni. Bẹ́ẹ̀ ni olùdarí wa fẹ́, ó sì dá. Àdífì ẹ jẹ́ tí kẹ́ gbọ́, màá kà á pẹ̀lú àwọn ẹni tó gbà wá, àwọn chaîne transmission náà, kẹ́ farabalẹ̀ kẹ́ wá gbọ́ àwọn àlàyé tó wà lára àdífì lẹ́yìn ìgbà tí ẹ bá gbọ́ àwọn ẹ̀kọ́ wo ni ń bẹ nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammadi sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ tí máa ń farabalẹ̀ láti bẹ̀rẹ̀ fi dé parí, bẹ́ẹ̀ náà ló wù mí lónìí kẹ́ mọ́ kánjú dìde, kẹ́ gbọ́, kẹ́ lè gbọ́ ìbò láàfin gúnlẹ̀ sí ẹ̀yàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Haddathana Yahya bun Ayyub Akutaybatu bun Sa'id wa Aliyu bun Hujr jami'an an Ismail. Qala ibnu Ayyub haddathana Ismailu bun Ja'far Akhbarani Sa'd bin Sa'id bin Qais an Umar bin Thabit bin al-Harith al-Khazraji an Abi Ayyub al-Ansari radiyallahu anhu annahu haddathahu anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala man sama Ramadan thumma atba'ahu sittan min Shawwal kana kasiyami dahar. Hadith náà jù bẹ́ẹ̀ lọ. Hadith yìí agbawa látọ̀dọ̀ Yahya bun Ayub àti Kutaiba bun Sa'id àti Aliyu bun Hujr, gbogbo wọn gbà látọ̀dọ̀ Ismail. Ismail wa ní bun Ayub ó sọ báyìí fún wa inú àsọlẹ̀ ànábì wa Muhammad ipe Ismail bun Ja'far ó fún wọn nírò ipe Sa'adu bun Sa'id bun Qais, Sa'adu bun Sa'id bun Qais òun náà gbà wá látọ̀dọ̀ Umar bun Thabit bun al-Harith al-Khazraji, òun náà wá gbà wá láti ọ̀dọ̀ Ayyub, Abi Ayyub al-Ansari, Abu Ayyub al-Ansari, òun jẹ́ sàábé tó gbọ́ lẹ́ẹ̀kan náà lẹ́nu oníṣẹ́ ńlá ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abu Ayyub al-Ansari wọ́n sọ báyìí pé òjíṣẹ́ Ọlọ́run ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ báyìí, ẹnikẹ́ni nínú yín man sama Ramadan, ẹnikẹ́ni nínú yín tó gbàwẹ̀ oṣù Ramadan náà bùṣe, lẹ́yìn náà ó tún wá gba àwẹ̀ ọjọ́ mẹ́fà nínú oṣù Shawwal, ìyẹn oṣù tó ṣẹ̀ tẹ̀lé oṣù Ramadan náà lẹ́ẹ̀kan náà, káàna kasiyami dahar, ó dàbí ẹni tó fi ọdún kan fi gbàwẹ̀ ni. Àdìsí gẹ́gẹ́ bí ohun tí mo wí síwájú, ó láwọn ẹ̀kọ́ kan tó yẹ kí gbogbo mùsùlùmí ó mọ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé lára àánú Ọlọ́run fáwọn umma ànábì wa Muhammad, àwọn ọmọlẹ́yìn ànábì wa Muhammad, látòrí àwọn sàábé fi débi tó dé lónìí, fi débi tó padà dé lọ́la, àánú Ọlọ́run pọ̀ fún wa. Gbogbo ohun tó jọ̀rọ̀ yẹn ẹ̀sìn Ọlọ́run tó mọ wá fi náfìlà kan sórí ẹ̀, tá ń pè ní náfìlà, kì í ṣe náfìlà àrùn nìkan, àlékún nínú ohun tí a bá ṣe. Kọ́dà gbólóhùn la ilaha illallah náà ní tiẹ̀, kọ́lá àsàlátù ibrahimiya náà ní tiẹ̀, ìrun ní tiẹ̀, òní náfìlà tá a mọ̀ yàn méjì mẹ́rin, àwẹ̀ náà ní tiẹ̀, ìtàwẹ̀ lára ẹ̀ ní mẹ́fà ti ṣàwálì, ájì náà ní tiẹ̀, òun ni umrah ìwúlòkù, zaka náà ní tiẹ̀, òun ni sàrà tá à ń ṣe. Àánú Ọlọ́run ni, wàláhì àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run pọ̀ fáwa ọmọlẹ́yìn ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ̀ rẹ̀ kó máa jẹ́ ti ànábì wa Muhammad. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ṣe yìí kó máa jẹ́ bùn fún wa lórí gbogbo ohun tí a bá ṣe lọ́rọ̀ yàn léyìí tó ṣe yí pé jẹ́ nìyẹn lè yọ níbẹ̀ ká ṣe kó mọ̀ pé tọ́ba mi ọba dẹ́dá ló pé gbàtúrò ẹ bá tẹ́lẹ̀ tí ládàá yìí yóò fi pé ní pípé Ọlọ́run fi náfìlà sí lára ẹ̀ ní ọ̀rẹ́ mẹ́fà níkẹyìn tá a ti gba Ramadan bùṣe, àì mẹ́fà tinú oṣù Shawwal, léyìí tó ṣe pé ńgbà aṣọdún níjọ́ ọ̀sẹ̀ Ẹni tó bẹ̀rẹ̀ tiẹ̀ níjọ́ kejì tí ń já tì ní wọ́n ti parí níjọ́ Sátidé, alhamdulilayi. Àwọn kan sì kò lẹ́nu tiwọn, Ọlọ́run kò ṣe nírọ̀rùn. Àwọn kan ò tí ì bẹ̀rẹ̀, Ọlọ́run kò jẹ́ kí a lè bẹ̀rẹ̀ dáadáa ká sì parí ẹ̀ kó Ṣàwálì yóò tó lọ. Ẹ̀yàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, ẹni bá wá gba àwẹ̀ yìí mẹ́fà yìí, ládàá tí bẹ́ńbẹ́ gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ, ó dàbí ẹni fi ọdún kan gbàwẹ̀ ni. Àlàyé àdìsí náà ń tọ́ka bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láyé yìí ò níye. Àdìsí tọ̀hún tá a kà tẹ́lẹ̀, ẹ má gbàgbé o, Abu Ayyub al-Ansari ló gbà yẹn wá. Ẹ rí àdìsí yẹn nínú tàkọ́kọ́ ni mò ń wí, Sahihi Imamu Muslim. Àtẹ̀mí àtẹ̀yìn tá a fi bẹ̀rẹ̀ ètò ní Sunna TV wa níyì, àgbẹ̀ lórí tẹ́ ẹ bá gbàgbé ìtàn Imamu Bukhari, báwo làdìsí ẹ ti jẹ́ nọ́mbà 1 lẹ́yìn Al-Qur'an. Lẹ́yìn náà a sọ̀rọ̀ nípa Imam Muslim, báwo ni àdìsí ẹ̀ náà tóun náà kójọ síbẹ̀ nínú àsọlá Ànábì wa Muhammad ní jẹ́ nọ́mbà 2 lẹ́yìn Imam Bukhari lẹ́yìn Al-Qur'an. A sọ̀rọ̀ nípa gbogbo àwọn tíra àdìsí tó kù náà, gbogbo sunan a sọ̀rọ̀ nípa rẹ̀. Mò ń rán yín létí yẹn nítorí àlàyé ọ̀rọ̀ tí ó wà wá níbi àdìsí yìí ni. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé Imam Muslim ló gba àdìsí àkọ́kọ́ tá a kà yẹn wá tí Abu Ayyub al-Ansari gbà wá. Ẹ rí nínú Sunanu Tirimizi, Musnad Imam Ahmad, ẹ rí àdìsí yẹn níbẹ̀ àtàwọn tíra àdìsí mi. Gẹ́gẹ́ bí ohun tí mo wí, Abu Ayyub al-Ansari ló gba àdìsí yẹn wá. Àdìsí míì náà wà tó tún ṣàlàyé wẹ́wẹ́ níbi ládá tí ń bẹ fún ẹni bá gbààwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal. Thawban ló gbà yẹn wá, kọ́lọ̀n kí ó yọ́nú sí. Ó ní òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó sọ báyìí: siyamu shahri Ramadan bi asharati ashuhur. Ó ní àwẹ̀ oṣù Ramadan ìlọ́po oṣù 10 ni ó padà jẹ́. 30 ọjọ́ bẹ́ẹ̀ bá lọ́pọ̀ sí oṣù 10 ó di 300. Ó ní wàsíyàmù sittati ayyami min Shawwal bi shahrayn fadhalika siyamu sanna. Oríkẹwàá ráwẹ̀ mẹ́fà tá a gbà nínú oṣù Shawwal ń ṣe déédéé àwẹ̀ oṣù 2. Wá fún oṣù 2 kún oṣù 10, ó di oṣù 12, ó jẹ́ ọdún kan. 30 ọjọ́ méjì, torí ládàá kan ìyẹn àlàyé yẹn ti wà ní Kùránì tí ó sì yẹ kó mbẹ kò sì níyẹ pé bó bá ṣe dáadáa ìlọ́po 10 ni lákọ̀ọ́kọ́, kọ́lọ́hún tó máa ṣe àdìpẹ̀lẹ́ ẹ̀san, àdìpẹ̀lẹ́ ẹ̀san, àdìpẹ̀lẹ́ ẹ̀san fún ọ. Ọlọ́run máa ṣàìṣe Fèmí àtẹ̀yìn. Èyí ni ń jẹ́ ìtọ́ka ìfọ́síwẹ́wẹ́ tó sì jáde bí wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ yìí náà, ìpè ẹni bá gbégbá àwẹ̀ oṣù Ramadan tá ń gbà gbà tó jẹ́ 30 ọjọ́ ni, báwo wọ́n pè ní 29 náà, ìlọ́po 10 ni. Mẹ́fà tá ń gbà fi kún oṣù Shawwal ó dàbí oṣù 2 ni, torí ọjọ́ kan 10 bá lọ́pọ̀ sí mẹ́fà ó dọgọ́ta, ó di oṣù 2 ní fi ń ṣe dédé pé ẹni bá gbàwẹ̀ Ramadan náà bùṣe tó agbájọ́ mẹ́fà sínú ẹ̀ dàbí ẹni tó fi ọdún kan fi gbàwẹ̀ ni. Bẹ́ẹ̀ bá gbàgbé ládàá tìyàntìyàn tí ń bẹ fáwẹ̀ àtọ́látàwẹ̀ ní, ẹ rí i pé nǹkan ńlá lẹ ṣẹ̀ṣẹ̀ ṣe kọjá o, oríire ni. Ẹ̀dá ọpẹ́ fọlọ́hún tọ́lọ́hún fún yín ní Ramadan náà gbà, tó tó fún yín Ṣàwálì náà gbà. Àwa tá a kù lẹ́yìn tá a ti gba Ṣàwálì bùṣe àbí tá a ti bẹ̀rẹ̀ sí gbà, Ọlọ́run kò ṣe ní rọrùn fún wa. Èyí ni jẹ́ àlàyé kan ní àwọn àlàyé tí a ní àṣe.
Ẹlẹ́kejì, àdìsí tèmi àtẹ̀yìn tá a gbọ́ yìí, ìyẹn àdìsí àkọ́kọ́ tí Abu Ayyub gbà wá Ansari, ń tọ́ka pé gbogbo ọjọ́ tẹ̀yìn bá ti gbàwẹ̀ yìí kó sàjẹ́ ní oṣù Shawwal, yálà ó gba mẹ́fẹ̀ẹ̀fà papọ̀ ni àbí ó gbà lọ́tọ̀ọ̀tọ̀, yóò gbà ládàá kó gbàwẹ̀ mẹ́fà ní oṣù Shawwal. Ó kàn dáa lóòótọ́ nígbà tó jẹ́ṣẹ́ rẹ ni tètè ṣe, torí ẹ̀mí tó wà lára rẹ̀ ṣe tiẹ̀. Gbogbo alẹ́ ni tó ní nǹkan lè wá gba nǹkan ẹ̀, ọba mi ló lẹ̀mí o, ò lè gbà lá tẹ́nítàì lọ́wọ́ abẹ́ ọ jẹ́ Kẹ́mi wá ogun jù báyìí lọ, kásìrí dáadáa fi ṣe. Èyí náà jẹ́ ìtají kan. Lẹ́yìn náà àwọn àlàyé míì wà lára àwẹ̀ mẹ́fà yìí. Àlàyé àkọ́kọ́ yẹn náà ń jẹ́ mọ́ béèrè tí máa ń tètè lọ lára àwẹ̀ yìí pé ṣé èyí tó dáa fún àwọn obìnrin wa tí nǹkan àládà wọn ò jẹ́ kí wọ́n gbàwẹ̀ bùṣe, kí wọ́n gba gbogbo àwẹ̀ náà, ní kí wọ́n kọ́ san gbèsè àwẹ̀ tí ń bẹ lọ́rùn wọn náà ni, àbẹ́ yìí tí ó dáa ni pé kí wọ́n tètè gba ṣàwálì kó níbẹ̀. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, bá a bá gbọ́ bí túmọ̀, bá a bá gbọ́ bá àdìsí yìí ṣe wá, a rí i pé èyí tó dáa jù, torí ní ohun tẹ́ ẹ mọ́ ń fẹ́ gbé káfílákà ìwó káfílákà ìwó yìí náà ni tó làákàyè náà ò ní bàjẹ́ o, àmójú ẹ̀sìn làákọ́ fi wò ná, kí lọ́lọ́run wí, kí lànàbí wí, kó tó wá kàn làákàyè, kí làákàyè tèmi àtẹ̀yìn lò yìí tó làákàyè náà ni àárí nǹkan kan fi tó, àárí létò, àárí jẹ̀mọ́ tó. Ọlọ́run ṣàánú wa. Ẹ rí i pé èyí tó dáa jù ni pé gbèsè tó wà lọ́rùn yín tó jẹ́ gbèsè àwẹ̀ Ramadan, òun ló dáa kẹ́ ẹ kọ́kọ́ san kúrò nínú ẹ̀. Lóòótọ́ àlàyé pọ̀ fáwọn àfà, fáwọn olùmọ̀ ni pé kò burú bẹ́ẹ̀ bá kọ́ gba mẹ́fà ṣàwálì kó nú ẹ̀ ná nígbà tó ti pé yẹn níjọ́. Àmọ́ èyí tá a sọ yìí kò sẹ́ni tó lè rí mú tí ó sì gbá mú tí ó mọ́ lọ́rọ̀ pàtàkì níbẹ̀ ṣẹni tí ìbẹ̀rù Ọlọ́run tó lẹ̀ nínú ọkàn rẹ̀ tó rò ó pé ọ̀rọ̀ yẹn mọ́ ní Ramadan tóun ò bá gbà, tóun lòun gba mẹ́fà ṣàwálù náà, bí kò bá dé ńkọ́, òun fẹ́ gbé gbèsè Ramadan lọ́ọ̀rùn nìyẹn. À kí á nìdí ọ̀ràn tóun ò fọ́ lọ́hùn. Irú wọn yìí jáfara, wọ́n ti ń san gbèsè wọn, ẹlòmíín náà ti san, ó ti bẹ̀rẹ̀ mẹ́fà ṣàwálì lẹ́ẹ̀kan náà, ẹlòmíín ní òun ó tẹ̀sí mi jọ́ méjì kan náà kóun fi bẹ̀rẹ̀ mẹ́fà ṣàwálì, nítorí pé èèyàn mọ̀ ń wà láàrin mùsùlùmí gidi olùgbàgbọ́ òdodo sá, wọ́n ń ṣẹ̀mí láàrin ìbẹ̀rù bójó àti ìran kan síwájú Ọlọ́run, bayna al-khawfi war-raja. Ìyẹn èmi náà fi ṣe nàṣíà fún yín pé èyí tó dáa jù gbèsè àwẹ̀ yìí náà ní kẹ́ ẹ san kó lọ́rùn. Mélòó lẹ ti ń jẹ inú oúnjẹ táàtò yín pé bí ànáwó ìyá Àlàkẹ́, ìyá Bẹ̀bí, bàbá Àdìó wà níjọ́ Sátidé, mo bá ní kí n gbà á nísìnyí jọ́jọ́ ọ̀sẹ̀ yẹn kankan ó ṣe èmi tó wà lára rẹ̀ ńkọ́ tẹ́ni tó nílé gbà nígbà tí wọ́n ò lérò. Nàṣíà mi ni pé mẹ́fà yìí ká ṣe sùúrù díẹ̀ náà, ká san gbèsè àwẹ̀ tó jọ̀rọ̀ yẹn kó lọ́rùn. Èyí níjọ́ kan. Ẹlẹ́kejì lára àwọn àlàyé ní pé òun tẹ́lòmíì ń rò níbi ọ̀rọ̀ mẹ́fà Shawwal pé tóun bá fi gbà á lọ́dún yìí nísìn, ọdún 1446 tí oṣù ìjírá ń jẹ́ 2025, Lóṣù kàlẹ́ndà tẹ́ ń lò, ó ti dọ̀rọ̀ fún un ni òun ò gbọ́dọ̀ tó dá dúró mọ́ láéláéláé tòun. Kò sí ohun tó tó bẹ́ẹ̀. Kí ni ẹ̀ ń fa ń bẹ lòmíì náà lẹ́rù tó fi bẹ lọ́hùn pé mo ti gba tọdún yìí o, àbí kó bẹ lọ́hùn pé màá gba tọdún yìí o, màá sì máa gbà ní gbogbo ìgbà ni ó sá yà mo bá lọ gbà nísìnyí ó dọ̀rọ̀ ẹ̀ ní lè já mọ́ òun ní lè fi ńlẹ̀ mọ́ o. Kò sí ohun tó tó bẹ́ẹ̀. Kò ká kọ́lẹ̀ kan sí, kò sáà tó sọ bẹ́ẹ̀, kò sáà Kùránì kan tó sọ bẹ́ẹ̀, kọ́dà kò sólùmọ̀ gidi kan tó sọ yìí. Bó wá lè gbà lọ́dún yìí, dúpẹ́ fọlọ́hun, kó tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kó gba ọdún míì náà tí ń bọ̀. Èyí ni jẹ́ àkíyèsí kan, ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Ẹni bá ti wá bẹ̀rẹ̀ sí máa gba àwẹ̀ mẹ́fà ṣàwálù yìí pẹ̀lú dí kan sí kejì, ó rí i pé òun ti gba mẹ́ta, àmọ́ la ń lè gbàwẹ̀ nítorí ìdí kan sí kejì tó yé òun náà fúnra rẹ̀. Kódà kó jẹ́ bíi pé ọ̀rọ̀ pé mo fẹ́ lọ kí lágbájá níbi súná, mo fẹ́ lọ bí yìí lè débẹ̀ kí n má jẹun, ká máa béèrè kó jẹ́ pé mo gbàwẹ̀ ní mẹ́ẹ̀ torí ìdí yẹn náà tí ò gba àwẹ̀ Shawwal, tó bá yá kó máa gbà yí tó kù, kò ní láì fi kan nínú Islam. Bẹ́ẹ̀ ni, nítorí pé àwẹ̀ náfìlà ni, kì í ṣàwẹ̀ ìlérí, kì í ṣàwẹ̀ gbèsè, kì í ṣàwẹ̀ tẹ́yẹ̀ fi ń tánràn. Àwẹ̀ mo fẹ́ mo fẹ́ gbà ni, ìyẹn kò ní láì fi kan. O lè dá dúró lákòókò tó bá wù ọ́ lánìyàn pé ìtókù tó ò tí ì gbà yẹn ó wà padà gbà. Ìyẹn jẹ́ ìbá àlàyé tí àdìpé yóò wúlò fún yín níbi àwẹ̀ mẹ́fà oṣù Shawwal. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, oríire ni fún yín níbi pé ẹ̀sìn Islam tó bá jíjore tó wà lọ́wọ́ rẹ̀, ó gbé yìí tó wà ńlẹ̀ ni, kò dúró nígbà kan. Ọlọ́run náà ṣe yẹn kò tẹ́ pé láàrin ẹ̀yin àtọba adẹ́dà kí kọ̀nẹ́síọ̀n yín má jà nígbà kan, gbogbo wà ní kẹjọ wà. Ọlọ́run orí oríire yìí mọ̀jẹ̀ tèmi ó bàjẹ́, mọ̀jẹ̀ tàwọn jẹ̀mọ́ mi yìí ó bàjẹ́ o. Ọlá àti kàrìṣọ́ Ọlọ́run.
Warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ìbéèrè ni pé nígbà tí mò ń lọ sùn lánàá, mi ò dàníyàn yìí pé ń bẹ̀rẹ̀ àwẹ̀ oṣù Shawwal. Bàtílẹ̀ wa mọ́, kò sóúnjẹ tí ń jẹ, mo sì wọ ara náà títago 10 fi ń lù, aago 10 ń kọjá, àbọ̀gún 10 náà ò tí ì lù, ara náà le. Jẹ́ mo lè dà ní àwẹ̀ pé kí n tiẹ̀ gba àwẹ̀ oṣù Shawwal, àwẹ̀ mẹ́fà yìí? Iṣẹ́ ẹ̀ ni pé bẹ́ẹ̀ ni, kò ní láì fi kan, nítorí pé àwẹ̀ náfìlà ni. Mo lè dà níyàn náà lọ́sàn-án. Ànábì náà máa ṣe bẹ́ẹ̀ tí fi máa ń gba àwọn àwẹ̀ tó jẹ́ náfìlà. Ẹ̀yàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, Wòye tá a ṣàlàyé rẹ̀ fúnra wa yìí kẹ́lẹ̀ túmọ̀ mọ̀mọ́ dájú pẹ́sì Islam ẹ̀sìn ìmọ̀ ni, kì í ṣẹ̀sìn ọgbọ́n orí, kì í ṣẹ̀sìn pé normalement tabafìlà káyìwó, ẹ̀sìn ìmọ̀ ni la fi ń kí yín, la fi ń yìn yín. Lẹ́yìn tí ẹ fẹ́ nímọ̀ ọ̀hún, ẹ á fẹ́ gbàmọ̀ náà níbikíbi níbi tí súnà ti ń sọ̀rọ̀, tí fi ń ṣàlàyé alukur'an, bẹ̀lẹ̀ yín fẹ́ máa mú òdodo tí òdodo yìí yóò dé sínú ìgbésí ayé yín, ẹ jèrè ẹ̀ láyé, ẹ sì jẹ́ ní alikiyama. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, àdìsí àkọ́kọ́ tí àkàtẹ́ gbọ́ yẹn, ó láwọn àlàyé díẹ̀ kan gẹ́gẹ́ mo ti sọ tí ń kòròjú báwọn olùmọ̀ míì, kì í ṣe àwọn aláìmọ̀ o, kọ́dà kì í ṣe èmi àtẹ̀yìn, àwọn olùmọ̀ míì tí wọ́n mọ̀ nípa tírà, ohun tí ń fa tí ìrújú fi ń bá wọn, mo fi ní àwọn olùmọ̀ ni. Ẹ̀rí tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà mo ka Àdìsá alákọ̀ọ́kọ́, mo kà á pẹ̀lú sílísílà ẹni, chain transmission ẹni. Ẹ rí i pé nínú àwọn ẹni tí wọ́n gba àdìsí yìí wá, Saad bun Sa'id ń bẹnu wọn. Saad bun Sa'id yìí, ọ̀rọ̀ pọ̀ lérí ẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ wípé sẹ́ni tọ́rọ̀ rẹ̀ dájú ni àbẹ́ni tọ́rọ̀ rẹ̀ ní iyèméjì. Náà tábàtí láwọn kan tí wọ́n ní iyèméjì ń bẹ nínú ká gba ọ̀rọ̀ rẹ̀ wọlé, ó ti di pé gbogbo àwa tá a kù ká make attention, ká ṣe pẹ̀lẹ́ nìyẹn. Àmọ́ ẹ má gbàgbé pé àdìsí inú sọ̀yí Ìmáàmù Muslim ló wà. Àtẹ̀mí àtẹ̀yìn láti mọ báwo ni Ìmáàmù Muslim ṣe farabalẹ̀ fi ṣẹ̀ṣà àsọ́lẹ̀ Ànábì wa Muhammad yẹ, tí ò ní sí ìrújú kan, tí ò ní sẹ́nìkan ẹni ìdọ̀tí kan, òpùrọ́ kan, ọ̀mùtí kan, ẹlẹ́bàjẹ́ kan nínú ẹ̀. Èyí ni jẹ́ pàtàkì tí ò yẹ kẹ́ ẹ gbàgbé tádìí sì ń bẹ nínú Sahih Imam Muslim. Lẹ́yìn náà, bóò ló ti jẹ́ tó lára àwọn tí ń kòròjú báwọn olùmọ̀mí ni mò ń ṣàlàyé ẹ̀ fún yín yẹn. Bóò ló ti jẹ́ tó pé àwọn ọjọ́ yìí nìkan ní oṣù Ṣàwálì yìí nìkan irú ọlá bẹ́ẹ̀ ń bẹ fún. Zòlìkídà ńkọ́, Zòlìhíjà ńkọ́, àwọn oṣù tó kù ńkọ́? Èyí náà jẹ́ ìrújú kan, ó di méjì. Lára tó ń fa ìrújú ni pé a rí nínú àwọn àgbà olùmọ̀ talẹ̀ nítọ̀hún, Imam Malik, Imam Darul Hijra, Imam ìlú Madina. Ohun tí Imam Malik dáwọ́ pẹ̀lú ìmọ̀ kò pamọ́ sẹ́yìn mùsùlùmí o. Ọlọ́run kó bá wa kẹ́ Imam Malik àti gbogbo àwọn olùmọ̀ náà bẹ́ẹ̀. Imam Malik ó lọ́rọ̀ kan tó sọ tó jẹ́ kí ìrújú ó bá àwọn ẹlòmíì. Imam Malik, bẹ́ẹ̀ bá mọ gbogbo tíra ẹ̀ àbí tẹ̀mọ́ kan ní ọ̀rọ̀ ẹ̀ inú ìgbésí ayé ẹ̀, ẹ̀ gbọ́dọ̀ gbàgbé pòun ló ní Al-Muwatta, tíra hadith àti tíra fíkìw tó papọ̀ síbẹ̀, Imam Malik ló ní. Nínú ọ̀rọ̀ rẹ̀ ó sọ̀rọ̀ kan kalẹ̀ nígbà tó di pé àwọn èèyàn ń gba àwẹ̀ yìí nítorí hadith tá a kà tẹ́lẹ̀. Ó ní lam ara ahadan min ahli al-ilmi wal fiqh yasumuha wa lam yablugni hadha ani Salafi min as-salaf. Ó ní mi ò rẹ́nìkan nínú àwọn olùmọ̀ àtàwọn tí wọ́n lágbọ́yé ẹ̀sìn tí ń gbàwẹ̀ mẹ́fà Shawwal. Imam Malik ní sọ̀rọ̀ o.
Mi ò ẹnìkan ò sì sọ létí mi kí n gbọ́ wípé olùmọ̀ báyìí tó ti kọjá ó gbàwẹ̀ yìí, òun náà sì gbà nítorí pé ó gbọ́ lọ́dọ̀ olùmọ̀ kan. Mi gbọ́ nǹkan bẹ́ẹ̀ kan. Ọ̀rọ̀ yìí ó kòrò ojú bá àwọn olùmọ̀ púpọ̀. Obi tó ti bẹ̀rẹ̀ látòrí Imam Malik, òun náà wá kọ kalẹ̀ sínú tírà rẹ̀ Al-Muwatta. Ẹ̀rí, ẹ má gbàgbé o, ẹ̀rí pé ó dọ̀nà èkejì tá a mú àdéfì yìí wá. Àkọ́kọ́ mo sọ fún yín pé Imam Muslim ló gba àdìsí tà kọ́kọ́ wá. Àdìsí tà kọ́kọ́ yẹn wọ́n ní Imam Malik nínú Muwatta tóun náà ń sọ̀rọ̀ sí. Kí làwọn oní sunan tún sọ sí yẹn, agbọ́n yẹn náà nísìn táfi méjì táwa náà ó mú un bẹ́ẹ̀ nígbà tí ṣètánì ò bá dé wàá mọ́lẹ̀. Tó lára àwọn ọ̀nà tí ṣètánì mọ́ ń gbọ̀ wọ̀nyàn gbà fi wọ̀nyàn lára nìyẹn. Ọlọ́run mọ̀ ṣe ṣètánì ní alábàágbé tèmi kó mọ̀ ṣe alábàágbé tìyín náà. Ẹ mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam. Ọ̀rọ̀ tí Imam sọ̀kalẹ̀ yìí, Imam Malik sọ̀kalẹ̀ yìí, àìtí mọ̀ yìí pé ẹ̀yìn rẹ̀ yóò mọ̀ jẹ́. Imam Malik ká mọ̀ kó dààmú báwọn tó ká mọ̀ kó dààmú bára wa nínú ohun tó ṣe àti èyí tí ò ṣe nínú àgbọ́yé ẹ̀sìn. Ó ti ní gbogbo ẹ̀dá láyé lálẹ́ méyìí tó dáanú ọ̀rọ̀ rẹ̀, èyí tí ò bá dá la sì lè fínlẹ̀ fún gbà tó bá sọ̀rọ̀ ẹ̀. Illa sahibu hadha al-qabri, àfi ẹni tó ní sàárè yìí ń ṣètọ́ka sí sàárè ànábì wa Muhammad. Lẹ́yìn ànábì wa Muhammad tó yẹ pé gbogbo àpapọ̀ ọ̀rọ̀ rẹ̀ la gbọ́dọ̀ múlò, èyí tó bá sì fínlẹ̀ la gbọ́dọ̀ fínlẹ̀. Kò sẹ́nìkan nínú ẹ̀dá ènìyàn tó yẹ pé tó bá ti sọ bẹ́ẹ̀ náà ni rárá. Malik ti sọ yẹn kalẹ̀, ó ti fini lára balẹ̀ tí ò ní jẹ́ ká máa dààmú jù. Ẹ̀rí àmọ́ Imam Malik àgbà ìmáàmù ni ní Madina, àìrú ẹ̀ ò lè ṣe bó ṣe lágbọ́yẹ̀sì tó kó mọ́ gbọ́rọ̀ àdìsí, báwo ló ti jẹ́, ibo lẹ ti gbé yẹn kó ìmáàmù wa ni òun là ń tẹ̀lé, igbá ni àwo ni, kò rú àdìsí bẹ́ẹ̀ ò lè wà nínú Madina tó jẹ́ bẹ̀lẹ̀ sí ti dìde, tó jẹ́ bẹ̀lẹ̀ àlàyé súnà ti wá. Kárí pé Imam Malik tó jẹ́ ìmáàmù àgbà mẹ́ kò gbọ́yé wá lóun ò gbọ́ kẹ́nìkan sọ, ẹnìkan ò sọ̀rọ̀ àdìsí yìí létí tòun, wọn ò sì gbọ́ pé ẹnìkan ń gbanú àwọn tó ṣíwájú. Àràrà o, ká lọ jókòó síbì kan. Inú àwa olùmọ̀tò nínà ń sọ bẹ́ẹ̀ tó kó tó wá kan ẹni tí òjò ẹni tí ìtò ní mímọ̀ tí ń pera rẹ̀ lóní mímọ̀. Ìyẹn náà pọ̀ lọ́jà burata nínú sáfù wa. Ẹ̀rí kò tí ì ka àwọn tí ò ní mọ̀ àti mọ̀ tiwọn, ẹni tó jẹ́ láì mọ̀ tí ń pera rẹ̀ lóní mímọ̀, àdánwò kan lára wọn lọ́tọ̀. Kọ́lọ́hún kó má ṣe wá ní ọmọlẹ́yìn ṣètọ́n, kó ṣe wá lọ́mọlẹ́yìn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ rí lára àwọn òrújú tá a sọ yìí, kí lè sì táwọn olùmọ̀ àgbà fún tí màá rán yín létí ẹ̀. Mo sọ yẹn kẹ́ ẹ mọ́rò yìí pé báyà èmi ni mo fẹ́ fèsì o, èmi kéré lẹ́ni tó lè fèsì nírú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí nínú ẹ̀sìn. Kí làwọn olùmọ̀ àgbà olùmọ̀ tàná, kí ni wọ́n fi fèsì lérí àwọn òrújú yìí? Àkọ́kọ́ mẹ́, ibẹ̀ náà ni wọ́n sì ti máa ń mu. Wọ́n rán wa létí fáwọn tá a ti mọ̀, àbáwọ̀ tá a mọ̀, wọ́n ń ta wá jí pé àdìsítà kọ́kọ́ tá a ní Abu Ayyub al-Ansari gbà wá, tí Sa'd bun Sa'id ń bẹ́ńbẹ́ tó ìrújú wà nú ọ̀rọ̀ rẹ̀. Kì í ṣe Abu Ayyub al-Ansari nìkan ló gba àdìsí yìí wá, Thawban náà gbà wá. Thawban òun náà gba àdìsí yìí wá. Mo ti kà á tẹ́lẹ̀, màá tó kà fún yín kẹ́ ẹ gbọ́. Ètí Thawban gbà wá, ó ní siyamu shahri Ramadan bi ashrati ashhur wa siyamu sittati ayyam min Shawwal bi shahrayn fadhalika siyamu sana. Èyí tí Thawban gbà wá, tí.
Saad bun Sa'id ò sí inú chain transmission tiẹ̀, inú sanadi tiẹ̀. Òun lèyí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń jẹ́ kó yé wa pé àwẹ̀ oṣù Ramadan ń ṣe dédé oṣù 10 ni. Àwẹ̀ mẹ́fà tí inú oṣù Shawwal ń ṣe dédé àwẹ̀ oṣù 2, bá fún méjì kún 10, ó di 12, ó jẹ́ ọdún kan. Ànábì parí àdìsí ẹ̀ pé fadhalika siyamu sana, ìyẹn làwẹ̀ pé ẹni bá gba mẹ́fà náà fi kún Ramadan, ó gbàwẹ̀ ọdún kan. Ìyẹn ń bẹ nínú As-Sunan al-Kubra li Imamu Nasa'i. Bàbá wo tíra Imamu Nasa'i nínú As-Sunan al-Kubra, ẹ rí àdìsí yìí níbẹ̀ ló bá tán. Saad táǹtsẹ̀ méjì sí lọ́hùn bun Sa'id kò sínú ẹ̀gbà wa tiẹ̀. Àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, yìí ni jésì àkọ́kọ́ níbi ọ̀rọ̀ ipe ó ṣe wá jẹ́nu oṣù Ṣàwálù nìkan, bẹ́ẹ̀ bá gbà mẹ́fà náà níbẹ̀ ni ó nà láyìí, ẹni bá gbà nù Zulqa'da ńkọ́? Àwọn olùmọ̀ ní kò sí láì fi kan níbẹ̀, kò sí láì fi kan kó jẹ́ pé ní oṣù Ṣàwálù náà lẹ́ni bá gbàwẹ̀ ọjọ́ mẹ́fà yẹn ní ó rí ọlá yẹn, nítorí pé kò séyìí tó kéré nínú ìjọsìn tá a fi ń jọ́sìn fọlọ́run. Àmọ́ èmi àtẹ̀yìn la mọ ipò táwẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Ìbọ́lọ́run náà pàwẹ̀ mọ́ra rẹ̀ níkàyìn tó ní gbogbo iṣẹ́ tọmọ bá ní Ádámù ń ṣe tiẹ̀ ni àyàfàwẹ̀ fa innahu li wa ana ajizi bi, tí tèmi ní èmi ní sì sẹ̀san lórí ẹ̀. Ṣẹ́rí pọ̀rọ̀ titan bánabi wa Muhammad tí sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nu bí bá ń jẹ́ ká mọ̀ ipe àwẹ̀ mẹ́fà ní oṣù Shawwal ń ṣe dédé ọdún kan ni, ẹni bá sì gbà ní oṣù Shawwal náà ni kò sí láì fi kan mẹ́. A ṣe àṣà àwọn oṣù Shawwal lẹ́ṣà pẹ̀lú àwẹ̀ yìí ni. Èyí náà jẹ́sì fáwọn tó ní oṣù yẹn ní oṣù Shawwal nìkan. Ẹ̀rí níbi ọ̀rọ̀ Imam Malik, mo rò pé yẹn ó wà nù tí ó jẹ́ kí ìrújú ó pọ̀ tó kó ròyìnròyìn sínú ọkàn àwọn olùmọ̀, pàtàkì jùlọ àwọn tí ó jẹ́ pé a ìmáàmù wa ni, ìmáàmù wa ni. Ẹ̀rí àwọn tó ní tààsùb racist pẹ̀lú pé a báwa náà ti mọ́ ti lónìí, a bàbá wa ni, bàbá wa ni, àfáà wa ni, àfáà wa ni. Léyìí tí kò sì gbọdọ̀ tó bẹ́ẹ̀. Imam Malik kò sẹ́ni tó ṣe èméjì lánàá tí fi dòní tí fi dọ́là ipe àgbà ìmáàmù ni, olódodo ìmáàmù sì ni. Àmọ́ tí Imam Malik bá ní òun ò gbọ́ kẹ́nìkan sọ̀rọ̀ àwẹ̀ yìí létí tòun, ipe àwọn èèyàn ti gbà á lánàá, àwọn tó ṣáájú tòun, àwọn sàábé, àwọn tábìín ṣáájú òun, láì fi hàn ló àmẹ́. Imam Malik kò tí ì sọ fún wa pé gbogbo nǹkan pátápátá lòun nímọ̀ nípa rẹ̀, gbogbo tó sì ṣẹlẹ̀ nígbésí ayé Ànábì wa Muhammad kò sí èyí tó pamọ́ sí òun mẹ́, kò tí ì sọ yẹn fún wa, kò sì ní sọ táwọn olùmọ̀ òdodo ni ló bá tán. Tí Imam Malik kò bá mọ̀ nípa àwẹ̀ mẹ́fà yìí tó sọ tó kọ́ka nínú tírà Al-Muwatta ẹ̀, kò sí láì fi kàn bẹ́ẹ̀. Báwọn ẹlòmíín náà ò ṣe nímọ̀ nípa nǹkan míì tí Imam Malik nímọ̀ nípa rẹ̀, bẹ́ẹ̀ náà lèyí náà rí.
Kò sí láì fi kan níbẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni àìmọye nǹkan tó jẹ́ pé Imam Malik tó sọ sínú tírà rẹ̀ tó fi ṣẹ̀kọ́ fáwọn èèyàn ní halkọ ẹ̀ níbi wáàsí ẹ̀, léyìí tí àwọn tó ṣáájú ẹ̀ àbáwọn tó bala àkókò kan náà nínú àwọn olùmọ̀ táwọn náà ò rí nípa àsọ́lẹ̀ Ànábì wa Muhammad. Irú ẹ̀ náà lèyí náà ẹ̀yin tèmi, ẹ má dààmú. Bẹ́ẹ̀ ni ẹ má gbà tànjẹ́ lọ́wọ́ ṣètọ́n. Bẹ́ẹ̀ bá lálàáfíà àti gbàwẹ̀ ẹ̀yẹn ni ẹ sọ ká mọ̀. Bí àníyàn yìí ò bá gbà, àbóúnjẹ yìí náà tá a fẹ́ jẹ náà òdìkó dààmú bá wa pé tí bá a ti gbà yìí tó jọ̀rọ̀ yàn, ṣé dandan nìyẹn ni? Ìyẹn ni ẹ jẹ́ á mọ̀. Àmọ́ kẹ́ wa máa jẹ́ káwọn ẹnìkan mọ̀ yìí pé àwẹ̀ tí ò wúlò ni, a mọ̀ bá wọn sọ, torí pé gbogbo àwọn olùmọ̀ lánàá lónìí ni wọ́n rí pé àwẹ̀ yìí ó dáa kẹ́yìn ó gbà. Mustahabu ni a fẹ́ gbogbo ẹni tálàáfíà rẹ̀ bá gbé, táyé ẹ̀ bá gbé, pé kó gbàwẹ̀ yìí. Gbogbo àwọn olùmọ̀ ló dúró lórí bẹ́ẹ̀. Ìdí èyí, àwẹ̀ mẹ́fà oṣù Shawwal kì í ṣàwẹ̀ àdádálẹ̀ o, kì í ṣàwẹ̀ àdádálẹ̀. Imam Muslim ó kọ kalẹ̀ sínú tírà rẹ̀, ẹ̀rí nínú Sunanu Tirimizi gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, As-Sunanu Kubra li Imam Nasai ń bẹnu ẹ̀. Kì í sì ṣe Abu Ayyub al-Ansari nìkan ló gbà wá, Thawbanu náà gbà wá, nínú sábẹ́ ànábì wa Muhammad lòun náà wà. Tí Imam Malik bá lóun ò gbọ́ ń pẹ́, kò sì gbọ́ nìyẹn o. Èyí ni kó sì já kíyèsí fáwa tẹnuwa gùn gbogbo ẹnu yìí títí ọ̀dọ̀ àwọn ẹni rẹ̀ làátún fi lọ gúnlẹ̀ sí. Kò tọ́ka pé Imam Malik kì í ṣe olùmọ̀ o, kì í sì ṣe láìfín fún Imam Malik gbé kò nímọ̀ nípa èyí, torí ibi tí nǹkan náà bá yín dé lónìí tó àfààní Ọlọ́run, kò sẹ́ni tẹ́ lè yọnu sí kí wọ́n káyé lè fi mọ̀ yín pólùmọ̀ ní ara ta la fẹ́ fi yín fi wé. Ń tọ́ka sọ́lá lára ọlá tí Imam Malik ní ni. Gbà tí ò yé ó sì ní kò yé òun, gbà tí ò gbọ́ ó sì lóhun ò gbọ́, ló bá tán. Imam Malik kò gbọ́ yìí kò tọ́ka pé kì í ṣe olùmọ̀ gidi o, olùmọ̀ sán ni. Bẹ́ẹ̀ ni kì í ṣe láìfín kẹ́yìn máa rò pé àdísì yìí àdísì tí ò dájú ni la fi ní ìpàdé tòní o. A ní ka àdísì tó pọ̀, ọ̀kan yìí náà la fẹ́ ṣàlàyé nípa rẹ̀. Kí ni tíra súnà àwọn àdísì sahih Imam Muslim wí, kí ni ń bẹ nínú tíra súnà, kí ni ń bẹ nínú tíra Imam Malik al-Muwatta. Ẹ jẹ́ wúyẹ yín dáadáa. Imam Malik tí ó mọ̀ nípa Ànábì gbàwẹ̀ yìí kò tọ́ka nípa Ànábì ò gbàwẹ̀ náà, òun ni kò mọ̀, ó ti sọ pé òun ọ̀ma. Tí Imam Malik kò bá mọ̀, ẹ wo ogunlọ́gọ̀ àwọn olùmọ̀ tó kù tí wọ́n mọ̀ nípa àdìsí. Ẹ mọ̀ ya nínú ẹ̀sìn Islam, oríire lèyí jẹ́. Ẹ jẹ́ nǹkan gbé oríire yìí níbi pé lánàá kò sí Sunna TV Yorùbá kan, Sunna TV ti wà láwọn èdè míì tí ò bá náà wá dé.
Wọ́n á jẹ́ ká mọ̀ yàtọ̀ láàrin òdodo sírọ́, ń jẹ́ mọ́lẹ̀ tó yọ ní kó nínú òkùnkùn, ń jẹ́ àlàyé wẹ́wẹ́ níbi ohun tó lè rú wa lójú. Oríire ni o, bó ti jóríire tí ń jẹ́ dẹ̀ra fún yín, gbàpamọ́ ni lọ́rùn yín o. Ẹ mọ̀ lánàá, ẹ ti mọ̀, ó gbọ́ bẹ́ẹ̀ ni níbo nínú Sunna TV Yorùbá, ó ti di pàgbámọ́lé yín lọ́rùn. Ẹ má wàá jẹ́ kí ìfẹ́ ẹnu kó jẹ́ kẹ́yìn máa ṣàtakò òdodo. Oríire ni, oríire yìí má sì jẹ́ kó bá wa kalẹ̀. Láàfin máa kí àwọn tí wọ́n ń ṣènáwó yìí. Nǹkan mìíràn tí wọ́n lè fowó wọn ṣe, àmọ́ wọn ní rárá o, awù iye tó bá fẹ́, ohun tó bá fẹ́ gbà ni ó gbà, ìrìn tó bá fẹ́ fi sí wa lẹ́sẹ̀ ni ó fi sí wa, owó tó bá fẹ́ gbà nínú ẹ̀ lánàá. Sunna TV Yorùbá gbọ́dọ̀ wà. Akínyìn ẹ̀yin lápapọ̀ yín, ọmọ bàbá wa Sefu Àríkọ́ṣe Super Ajá Abdulrazak, akínyìn àfihàn fi kí gbogbo àwọn tó kù láwọn ọmọ bàbá lọ́kùnrin lóbìnrin yín. Ó ti ń dá lónìí, kò ní dọ̀la kó bàjẹ́ o. Ogún dáadáa tẹ́ jẹ́ lọ́dọ̀ bàbá yín, àwọn ọmọ ó jẹ́ èyí tó jù bẹ́ẹ̀ náà lọ lára ti yín pẹ̀lú ògo Ọlọ́run àtàánú Ọlọ́run. Eré ńlá yín ò ní rú wẹ́wẹ́ o. Ṣètọ́n tí wọ́n ń ba ohun tó dáa jẹ́ ò ní ráyè láàrin yín, kò sì ní ráyè lára yín. Akínyìn bá a ti kíyìn, akí Ọlọ́run lára pé ẹrẹ́ ẹni ire tó gbé fún olùdarí wa Dr. wa Abdulrahim Shitu Sani, bàbá akẹ́yìn náà bí o ti sáyè tó ẹni rárá o, bí gbogbo èyí tó kù bá bọ́, Sunna TV Yorùbá ò gbọ́dọ̀ bọ́, a gbọ́dọ̀ lámójútó ẹ̀. Àtúntò tó tẹ̀ ń ṣe, ẹ̀yin náà tún wá bẹ́ẹ̀ tí ń ṣe Yorùbá lẹ̀ ń ṣe French fún wa. Bàbá kò ní fẹ́ bàjẹ́ dépò yóò bàjẹ́. Àwọn ọmọ náà òye fẹ́ yìí náà dáadáa yìí náà jogún ẹ̀ ni. Ló ń jẹ́ káwọn ọmọ jogún èyí tó jù bẹ́ẹ̀ lọ lára tiyín. Ọlọ́run kó sì foríjì àwọn bàbá náà. Ìgbésí ayé tiyín náà Ọlọ́run ó bá yín tó ju bẹ́ẹ̀ yín náà ti ń fẹ́ lọ. Akínyìn àfi ẹ̀yin fi kí gbogbo àwọn olùmọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ń wá yín, tí wọ́n ń ṣàlàyé kí lọ́lọ́run wí, kí lànàbí wa Muhammad wí. Tó abẹ́lọ́run fúnra wa kí wọ́n ṣàánà lótùpà tí di rẹ̀ tó ṣóṣòkùn bá a ti ń wí yìí. Bí wọ́n bá wò gbẹ́sẹ̀ wa kí wọ́n rí níbẹ̀, tí wọ́n bá wòran wa ìwòran wa kí wọ́n rí níbẹ̀, tí wọ́n bá wo ìgbọ́rọ̀ wa kí wọ́n rí pé ó wà ńbẹ̀. Ká máa júwe ra wa fúnra pé ìwọ náà Ọlọ́run wọ́n ṣe mọ́ wa bẹ́ẹ̀. Akínyìn bẹ́ẹ̀ la kí gbogbo àwọn aṣáájú ẹ̀sìn nílùú yìí lápapọ̀, akínyìn Union Islamic níbi iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe tó ẹni bá lọ́nà jíjìn ó lè mọ̀ye, àmọ́ wàá rí ìgbìyànjú tẹ́ ń ṣe. Ọlọ́run èyí tó kù náà tẹ́ ẹ̀ tí ì rí ṣe, Ọlọ́run kò fún yín ṣe nírọ̀rùn, kó bá tó Ìsìláàmù ṣe jù báyìí lọ nínú ìlú wa yìí. Lára àwọn olùmọ̀, àdúpẹ́ fọlọ́run tó ẹ̀yin náà tẹ́ ẹ̀ jólùmọ̀ tẹ́ ẹ̀ sì fẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn Ìsìláàmù ń dùn yín. Ọlọ́run jẹ́ kí òdodo tẹ́yin náà fẹ́ lò mẹ́ wúyẹ́ yín, kó mọ́ jẹ́ òdodo pé ẹ̀yin fẹ́ fi àìmọ̀ yín fi darí àwọn olùmọ̀. Ọlọ́run kó fọ̀nà mẹ̀mí, kó fọ̀nà mẹ̀yìn náà. Àkókò yìí fi tọrọ fún ìjọba tá a wà lábẹ́ ìjọba yìí náà ń ṣe, wọ́n ń rí ṣe. Àbẹ̀ Ọlọ́run wọ́n jẹ́ ìjọba yìí ó dàrú o. Wòye tí wọ́n ń ṣe ní dáadáa, tí ń jáfàní fọ́mọ ìlú, tí ń jáfàní fún Islam, Ọlọ́run má dá wọn dá, tì wọ́n lẹ́yìn lórí ẹ̀. Bí tí wọ́n kù sí, Ọlọ́run bá wa tún wọn ṣe, fọ̀nà mọ́ wọn. Ọlọ́run àti kẹrìṣẹ́ Ọlọ́run. Àfàwíkò yìí náà fi tọrọ fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí wọ́n ń gbìyànjú tó nípa àwọn ní produce wa táwa náà fi ń jáde wá sọ yìí. Gbogbo yín la kí. Ọlọ́run má jẹ́ káwọn àyè yìí ó bàjẹ́. Ọlọ́run má jẹ́ káwọn àyè yìí ó bàjẹ́. Àwọn táwa mẹ́ àwọn la ní bàjẹ́ o, táwọn àyè yìí ò ní fi bàjẹ́. Ọlọ́run má jẹ́ àwa náà ó bàjẹ́. Ọlọ́run àti kẹrìṣẹ́ Ọlọ́run. Àwọn ẹnìkan ni wọ́n ṣe wàhálà lẹ́yìn wa, ni wọ́n tọ́ wa, ni wọ́n rè wa láwọn olùmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ, Ọlọ́run abẹ́ ọ ṣàlìjánà lábọ̀ wọn. Àwọn tó kù láyé inú wọn jẹ́ kí wọ́n látúbọ̀tán dáadáa. Àwọn kan náà bí wa, Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti lọ, Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ṣàlìjánà lábọ̀ wọn.
Láti kàrìṣọ́ Ọlọ́run, abẹ́ẹ̀nu Ọlọ́run, fọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Islam nílùú wa, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn láéláé. Gbogbo bí tára ti rọ mùsùlùmí lágbàáyé, má jẹ́ rọ ó padà ní wọ́n bẹ̀. Gbogbo bí tára ti ní wọ́n, jára ó rọ̀ wọ́n o. Àwọn kan wọ́n ṣẹ̀ṣẹ̀ bọ̀ umrah ni ti Ramadan, inú wọn náà kú lọ́hùn, àtàwọn tó ti dé àtàwọn tó wà lọ́hùn, Ọlọ́run kó gbà ní ìbádà fún wa. A kan wà nínú ìpalẹ̀mọ́ hajj, Ọlọ́run wa bẹ̀ ọ́, ṣèdìdére fún wa. Gbogbo ètò tíjọba ń tò, ìjọba Benin, ìjọba Saudi, Ọlọ́run jẹ́ àyege níbẹ̀. Láti kàrìṣọ́ Ọlọ́run, abẹ́ẹ̀nu Ọlọ́run. Àwọn ẹnìkan ni wọ́n wà nídìí máṣíìnì ẹ̀rọ yìí lè fi ń rí wa bẹ́ẹ̀ tí ń rí wa yìí, wọ́n ń tó o bó ṣe tọ́ àti bó ti yẹ. Ọlọ́run báwọn náà tó gbésí ayé tiwọn náà, àwọn tẹkinísíyẹn wa báwọn tó ìgbésí ayé wọn, kò sì dúró tì wọ́n kí wọ́n máa ṣe ju báyìí lọ. Ọlọ́run wa bẹ̀ ọ́, gbàdúrà wọn, gbàdúrà tiwa náà. Èyí ni ò bá jẹ́ níbà ṣókí níbi ọ̀rọ̀ mẹ́fà, àwẹ̀ mẹ́fà àti oṣù Shawwal. Bí àwọn ṣẹ̀ṣẹ̀ jẹ́ di tẹlifíṣàn yẹn ni, ìyẹn nìkan ló jẹ́ àdìs tí amẹ́nubà lónìí, yàtọ̀ sí èyí tá a ti máa ń ṣe pé amadis mélòó kan wá, mẹ́ta, mẹ́rin, mẹ́jọ, ńgbà míì lọ 10, àbí kó má tó bẹ́ẹ̀. Àmọ́ lónìí lórí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ̀rọ̀ nípa àwẹ̀ sítú Shawwal, àwẹ̀ mẹ́fà Shawwal, táwọn ẹnìkan ti gbà, wọ́n ti gbàgbé ẹ̀, wọ́n ti parí tiwọn láti jọ Sátidé, torí bí wọ́n bá bẹ̀rẹ̀ láti ní yóò parí ní Sátidé. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni pé àwọn ọmọ gba àtìní àti àlàmísì, àwọn kan ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ tiwọn, àmọ́ wọ́n fẹ́ gbà á. Sórí wọ́n tó lóò ní gbà yẹn, ìwọ là ń sọ fún yín pé gbìyànjú ò gbà á, torí ìtẹ́ ẹ bá jẹ lẹ yóò gbé fò, ìtẹ́ ẹ bá jẹ òun lẹ yóò gbé fò. Tí n bá gba tọdún yìí, mo lè gba tọdún tí ń bọ̀. Wọ́n ní tọ́ka tọdún tí ń bọ̀ ó bá ọ láyé, kò sí. Ìtòrí tó dájú ni pé Ramadan ń lọ, Ramadan ó sì padà wá pẹ̀lú ògo Ọlọ́run báyìí ò bá ti fẹ́ parẹ́. Àmọ́ èyí tí ò dájú pé tí Ramadan bá padà wá, jẹ́ yóò bá ọ láyé, jẹ́ yóò bẹ́ mi láyé, kò sáré dájú mẹ́. Mo fi ní àwẹ̀ yìí ọ̀rọ̀ yẹn kọ́ bẹ́ẹ̀ ni, bí wọ́n bá gbà oríire ní sì ń jẹ fún ọ, máa fi ṣeré. Sórí gbà tí wọ́n ń gbà yẹn, rán ìyàwó létí kóun náà gbà ó dá, ìyàwó wọn náà rán ọkọ rẹ létí, àwẹ̀ yìí ẹjẹ́ àgbà kò síjọ́ mélòó kan ní ìsìnkọ́ tọ́tàn, ìyẹn ti jẹ́ ti yín nìyẹn, báńkà ni akéèní fún yín. Ẹ gbà àwọn ọmọ níyànjú náà káwọn náà gbà tó wọ́n á súnmọ́ kẹ́yìn mọ́ gbọ́ àwọn tó náà àwẹ̀ náà àwẹ̀ dáadáa lẹ̀ ní àwẹ̀ gbá ní àwẹ̀ àwo ní la fi mẹ́nu sí ló fi jóun nìkan la fi ṣàlàyé ẹ̀. Wọ́n gbọ́ ọtí ẹ̀jẹ̀ tẹlifíṣàn ni àlàyé ti lọ níbi pé kí làwẹ̀ yìí fi ń tọ́ka pé àwẹ̀ gidi ni, àti ṣàlàyé lórí ẹ̀. Wọ́n tó lè sọ fún ọ pé Imam Málíkì, Imam táǹtẹ̀lé ní igbá ní àwo ní kò gbá, ó sì sọ̀rọ̀ sórí ẹ̀. Gbogbo àlàyé yẹn láti ṣe kó o lọ gbọ́ nínú YouTube tí wọ́n fi ń tẹ̀lé gbogbo ètò náà. Ọlọ́run ọba láàánú kó má jẹ́ kí ìjẹ́ mùsùlùmí wa kó bàjẹ́, ìjọmọlúwàbí wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, ìjẹ́nìyàn wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Mo fi àkókò yìí fi tọrọ fún ìmáàmù wa àgbà, ìmáàmù Hudhaifa, bàbá látúbọ̀tán dáadáa, Ọlọ́run kó gbà wọ́n lẹ́rú dáadáa, Ọlọ́run kó bá foríjì bàbá yìí. Wọ́n gbìyànjú, wọ́n dààmú, wọ́n lódodo níbi dáwà àwọn tí wọ́n ṣe. Ọlọ́run á bẹ̀ ọ́, fàlìjánà san wọ́n lẹ́san dáadáa. Tó àwa náà tí a kù, Ọlọ́run jẹ́ látúbọ̀tán dáadáa o. Ọlọ́run á bẹ̀ ọ́, jágbàjàgbà náà ràn tá à ń kó káàkiri, má jẹ́ kó kà mọ́ wa lọ́wọ́, já ti túbá, já ti padà sẹ́yìn kíkó tó dé. Ọlọ́run ṣe wá lẹ́nu rẹ̀ láyé bádàlì kìámà àtàwọn àtànẹ́bí wa Muhammad pé kí ni ó jẹ́ wà báyìí nínú àlìjánà. Ẹ̀yìn ẹrú sí Ọlọ́run, dáadáa ni a fi máa pàdé o. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim wa tub alayna ya mawlana innaka anta at-tawwabur rahim wahdina wa waffiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. Allahumma habbib ilayna al-imana wa zayyinhu fi qulubina wa karrih ilayna al-kufra wal-fusuq waj'alna min ar-rashidin. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.